Àwọn family yẹn náà ń pè mí yìí. Àwọn family yẹn, àwọn ni wọ́n ń pè mí yìí. Àwọn family yẹn, kí ni wọ́n ń pè mí fún? Kí ni nǹkan tó ń pè mí fún? Ẹ wò, ẹ má, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pè mí. Ṣẹ gbọ́? Ẹ fi mí lẹ̀, ẹ má pè mí. Ṣé bẹ́ẹ̀ ti jáde? Ẹ ti gbé kíní fún ojú abẹ́, ó dẹ̀ ti jáde. Ẹ ní láti pè mí. Ẹ má pè mí. Kí ni nǹkan tó ń pè mí fún? Ah, sobi social media lẹ́fẹ̀ẹ́ gbé wá, ẹ dẹ̀ ti gbé wá sórí social media. Ah, ẹ gbé wá sórí social media, ẹ dẹ̀ ti gbé wá sórí social media. Kí social media náà bá wa dáa, torí pé wọ́n ti ń threaten mi láti jọ́ yìí. Kò sí ẹ̀dá tí o mọ̀ pé ọ̀rọ̀ business láyé yìí, tó bá gbé èèyàn báyìí, á tó darí èèyàn báyìí ni. Bọ́rọ̀ business ṣe jẹ́ nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin olóríire èèyàn, mo kí gbogbo ẹ̀yin olóríire èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí sẹ́ ṣẹ gbọ́? Ẹ má pè mí, ẹ fi mí lẹ̀. Ẹ má pè mí, kílẹ̀? Ẹ má pè mí, ẹ fi mí lẹ̀. Ó ti wà sọ́rọ́, ó ti wà lórí social media, ó ti wà ń bẹ̀ náà nìyẹn. Ẹ má pè mí, ẹ fi mí lẹ̀. Yà, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ jọ̀ọ́, kí ló ń pè mí fún? Ṣé ìgbà ẹ àṣẹ Ọlọ́run àlè ìyẹ̀wá wí bọ́rọ̀ ẹ ṣe jẹ́rìí o. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ ká bá olórí burúkú dòwò papọ̀. Gbogbo tí jẹ́ ń jẹ́ wàhálà, àdánwò, Ọlọ́run ò ní gbé bá wa, torí ká má bàa jẹjẹkújẹ, ká má bàa jókòó pé wọ́n wọlé wá bá wa, wọ́n wá sọ pé àwọn fẹ́ wá yẹ nǹkan wò lọ́wọ́ wa, la fi mú iṣẹ́ pé òkè o, ẹja bọ́ síbi business. Gbogbo ayé mọ̀ yìí pé mo ní ilẹ̀ tí mò ń tà, èyí tó gbé sí ìkẹ́ àmì wà, èyí tèmi náà fowó ara mi rà wà, èyí tí mo jẹ́ ambassador wọn wà. Ó dẹ̀ polówó lẹ̀ yìí ní 2021. Mo lọ ra ilẹ̀ náà ní Ṣìmáwá lọ́dọ̀ àwọn family kan. Ìwé tí mo fi ra ilẹ̀ náà rèé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo fẹ́ fi hàn yín ni o. Judgement ni mo lọ fi ra ilẹ̀ yẹn, torí pé àwọn family yẹn, wọ́n làwọn ti gba judgement. Àwọn ìwé judgement náà rèé, màá ma fi hàn ìgbà, torí pé Mọ̀dínà ni mo wà ní. Àwọn ìwé judgement náà rèé tí mo fi ra ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn ẹbí yẹn. Ìwé appeal náà wà ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́, mo rò pé gbogbo wa máa padà ní ká bá mi post ìwé judgement yẹn dáadáa. Mo ra ilẹ̀ yẹn ní 2020. Ilé àti ẹnìkan lájọ rà á, ilé àti ẹnìkan lájọ ra ilẹ̀ náà. À ń pẹni náà ní Alhaji Jamiu, ó jẹ́ business partner mi. Ẹ jọ̀ọ́, anybody tẹ́ bá rí tó bá ti comment tí ò dáa, ẹ kàn rá bá mi fi ẹ anger face sórí ẹ̀, máa block ẹ̀ dànù ni. Ó yẹ kí n pe àwọn admin lé ni, bọ̀tọ̀rọ̀ yẹn ó ṣe ń gbóná lára mi. Ẹ bàbá mi yẹn kalẹ̀, mo fi sáré jáde. Ilé àti business partner mi lájọra lẹ́yìn adé ń talẹ̀ yẹn 722 acres. Èyí náà wọ ní 2020, 722 acres ó ní ilẹ̀ yẹn. Adẹ̀ ta fáwọn èèyàn, mo ta ní rate of 600,000, 600,000 ni mo ta lẹ̀ yẹn. Kódà ẹni tó ra lẹ̀ náà wà lọ́wọ́ mi báyìí. Ẹni tó ra lẹ̀ náà, àwọn èèyàn ti kọ́lé síbẹ̀ tó ti ń gbé bẹ́ẹ̀ o. Wàláhi tàláhi thumma billah, ẹnìkan ti kọ́, àwọn kan ti kọ́lé síbẹ̀ tó ti ń gbé bẹ́ẹ̀ o, tó yẹ pé ọwọ́ mi náà ti rà á. Wà á ń pè bẹ́ẹ̀ ní Igbó Wájú lókè rálá, under Ogun State, Ìṣàgámù Local Government. Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀, àwọn ẹni yìí yà, mo advertise ẹ̀ lórí social media nígbà yẹn. Àwọn ènìyàn dẹ̀ wá rà lọ́wọ́ mi. Orí social media yìí náà ti rí, wọ́n dẹ̀ wá rà lọ́wọ́ mi. Wọ́n ra plot 8, plot 8 ni wọ́n rà. Ẹni tí wọ́n rán wá gẹ́gẹ́ bí ọmọbìnrin kan tí wọ́n ń sọ tó wá gba gbogbo òwe lọ́wọ́ mi, èmi àti business partner mi àníyà, irú ọmọbìnrin tó ń ṣe wàhálà yìí, a bá fún abùnní half plot of land níbẹ̀. Bàbá abùnní half, ó jẹ́ 8.5. Nínú 8.5 yìí, ẹyọ kan wà ń bẹ̀. Ẹ àwọn kan ní wọ́n ní gbogbo ẹ o, wọ́n tó bá wọn kan rà. Ẹyọ kan wà ń bẹ̀ tí wọ́n ti ṣe fence yẹ, ìyẹn wà ń bẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹyọ kan náà tún wà ń bẹ̀ tó já sí pé àwọn fúnra ara wọn ni wọ́n gbé industrial machine sórí ẹ̀, wọ́n yọ block ń bẹ̀, wọ́n dẹ̀ ń tà ń bẹ̀. Ó di mélòó tí wọ́n lò? Ó di méjì, ó wá ku 6.5. Wọ́n dẹ̀ ṣe kankan sórí 6.5 yẹn. Wọ́n ń ta block wọn lọ, wọ́n ń ṣiṣẹ́ wọn lọ, kò kàn mí mọ́. Ẹ̀yin lẹni block yìí, ẹ̀yin lẹni rówó ń bẹ̀. Tí n bá tún wá lọ ṣe ìpolówó lẹ̀ lórí ibẹ̀, mo tún bá wọn polówó block industry wọn náà níbẹ̀. Àwọn ẹbí tí wọ́n wá tara lẹ̀ lọ́wọ́ wọn, mo sọ fún yín, mọ̀lẹ́bí méjì ni wọ́n. Àwọn mọ̀lẹ́bí kejì, àwọn bá lọ gba judgement.
Lórí àwọn táwa ara lẹ̀ lọ́wọ́ wọn, ilẹ̀ bá kú lọ́wọ́ wa, ilẹ̀ bọ́ sọ́wọ́ àwọn mọ̀lẹ́bí kejì. Ha, irú gbèsè wo leléyìí? Irú àdánwò wo leléyìí? Ilẹ̀ tá a ti ta, judgement la fi rà á. Làwọn yẹn a bá pe àwọn mọ̀lẹ́bí yẹn, àwọn mọ̀lẹ́bí yẹn bá ní à, òótọ́ wọ́n wí ní àwọn ní high court, but àwọn ti gbé wọn lọ sí appeal. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹjọ́ yẹn ń bẹ ní appeal court o, tí àwọn mọ̀lẹ́bí táwọn ará lẹ̀ lọ́wọ́ wọn náà gbé wọn lọ bẹ̀. But moment àwọn ìwà appeal máa dájọ́. Èmi àti business partner mi bàbá ṣe meeting, àwọn náà mọ̀tẹ̀ pé wá sákèsí pé wọ́n jẹ́ káwọn lo ilẹ̀ yẹn mọ́ o. Ah, wọ́n jẹ́ lo ilẹ̀ mọ́kẹ́, kí ló ṣẹlẹ̀? Mi ò mọ kankan. Àwọn bá ṣèwádìí, àwọn òun náà padà gbélẹ̀ yẹn fún làwọn mọ̀lẹ́bí tí wọ́n wí ní kóòtù yẹn, àwọn òun náà gbélẹ̀ yẹn fún. Nígbà tá a máa ṣèwádìí ẹ̀, àwa rí i pé àwọn èèyàn kan báyìí ni àwa pé tí mi ò ní àǹfààní àti lè dárúkọ wọn, torí pé dáadáa ni wọ́n ṣe. Ń bá lọ bá wọn. Bàbá, salamu alaikum o, inú àwẹ̀ báyìí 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 báyìí, àwọn èèyàn tọ́ra ẹ̀ lọ wá bí ipò. Wọ́n bá gbé judgement jáde, wọ́n ní wọ́n ti gba judgement lórí wọn o, but àwọn ẹbí tí ẹ̀yin ralẹ̀ lọ́wọ́ wọn, àwọn náà ti gbé àwọn náà lọ sí appeal o, but appeal ò tí ì dájọ́. Àwọn ẹni yìí báyìí, ẹjọ́ kí ni ẹ wàá ṣe fún wa tí kálukú òfin nílẹ̀ lò? Torí alájà Alfulany tó wáyìí, àwọn kí wọ́n kálukú wọn lọ san ratification. Tó bá san ratification, wọ́n á máa lo ilẹ̀ wọn lọ. Bọ́ lórí ilẹ̀ plot 7, àwọn ẹni yìí, inú plot 7 yẹn, wọ́n ti lo márùn-ún bẹ́ẹ̀ tí wọ́n ti fence ẹ̀, tó ti tà á fẹ́ lòmíì, wọ́n ti tà á fún ẹlòmíì. Ha, bàbá, kí la fẹ́ ṣe báyìí? A bá pe ẹni tí wọ́n tà á fún. Gbàtọ́ pe ẹni yẹn, abẹ́ni yẹn sọ lórí aago: "Ẹ jọ̀ọ́, gbogbo fence tẹ́ ṣe yá, máa fún yín lówó ẹ̀ padà, ẹ jẹ́ káwọn ẹni yìí kan lórí ilẹ̀ wọn." Àwọn ẹni yẹn lóun ò lè kúrò ń bẹ̀ o, àmọ́ àwọn lọ́wọ́ tó ń ṣe fún wa rèé, ilẹ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ jẹ́ kí wọ́n lọ lù bẹ̀yẹn. Mo dẹ̀ pè wọ́n, ẹran wọn wá, ẹran representative yìí wá, tẹ́ bá rán wọn wá, èmi náà wà ní site ibi tó fẹ́ fún wa ní ìsìta padà lò kárí nínú olórí ilẹ̀ yẹn, the same ilẹ̀ yẹn náà ni o. Ṣé ẹ mọ̀ pé gbogbo ilẹ̀ yẹn ti kúrò lọ́wọ́ wa? Gbogbo ilẹ̀ yẹn ti kúrò lọ́wọ́ wa tó ti bọ́ sọ mọ̀lẹ́bí mi. Àwọn dúró de appeal kọ́ lọ́njẹ́ àwọn ìnìlá appeal ni. Appeal máa yà lọ́dún 1, lọ́dún 2, lọ́dún 3, lọ́dún 4, lọ́dún 5. Ṣáwa ní ẹni tó nílẹ̀ kó má lulẹ̀. Wọ́n bá rán yàn wá gbani, ok, ibi ìlàfẹ́, ibi ni wọ́n yọ̀ǹda fún wa. Ṣé rí ibi tẹ́ ẹ̀rà tẹ́lẹ̀ yẹn, lè rí bẹ́ẹ̀ yẹn lò. Wọ́n ti yọ̀ǹda bí fún wa lórí ilẹ̀ yẹn, kìí ṣe lórí ilẹ̀ míì. Wọ́n mú yín lọ ìlú míì, wọ́n mú yín lọ àdúgbò míì, lórí ilẹ̀ yẹn náà ni wọ́n làwọn yọ̀ǹda bí fún wa pé kẹ́ ẹ lọ lò ó, torí pé ẹ ti rà á tipẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn tí ẹ bá ń gbọ́ mi, Ọlọ́run ọlọ́jọ́ ìní kò ní da wàhálà sí wa lágbádá. Kò sí ẹ̀dá tí yóò mọ̀ bọ́rọ̀ business ṣe máa ń rí láyé. Lose and gain lọ́rọ̀ lẹ̀ àtọ̀rọ̀ business náà. Àwa ti kà á kún pé wẹ́ a lose nìyẹn. Ẹni tó náà wá bá lọ sọ fún wọn wípé àwọn olè ló bẹ̀ yẹn o, ibẹ̀ yẹn bọ́ sọ́wọ́ kòtò, ó ṣe gbá, ó ṣàwo, wọ́n sàláwò fẹ́ pé orí ilẹ̀ àwọn làwọn fẹ́. Ó dẹ̀ wá sọ ratification. Tẹ́ ẹ bá tẹ̀ sọ ratification, àmọ́ bí a ṣe bá wọn sọ, wọn làwọn ò lè san. Èló lẹ́fẹ́ gbà ló ratification? Àwọn tí ilẹ̀ ń bẹ lọ́wọ́ wọn nísìn, wọn làwọn àgbà fún 500. Ń bá bẹ̀ wọ́n, ẹ dákun, wọ́n yẹn pọ̀. Àwọn ní láti 2021, ẹ dákun. Àwọn àti wọn sáà agree, wọn làwọn àgbà 300. Wọn bá làwọn ò lè san. Mo ní òkè, má worry, ibi tó fún wa yẹjẹ lọ lò, èmi àbáyé sanwó ratification. Wallahi tallahi thumma billah, ilé Ọlọ́run la wà yìí, ilé Ọlọ́run ni mo wà yìí. Mo ní wallahi, má bá yín sanwó ratification yẹn, torí mi fẹ́ kí nǹkan kan kó dàrin wa rú. Bàbá ní rárá, orí ilẹ̀ àwọn làwọn fẹ́ o. Tó bá wá rí báyẹn, àwọn tí wọ́n yọ̀ǹda fún wa ibòmíì, wọ́n níbi tí ẹlẹ́ẹ̀fẹ́ yìí, ẹlòmíì ti rà, àwọn ti fence ẹ̀, àwọn ò lè fún yín o. Tó máa ṣẹlẹ̀ rèé. Mo wá sọ fún wọn, ṣé ẹ gbowó yín padà? Ẹ dákun, ẹ̀yẹ máa gbọ́. Mo ní ṣé ẹ gbowó yín padà? Wọ́n làwọn gbowó àwọn padà. Ẹ Razak Kudus, ẹ tẹ́ bá mọ̀ nípa ilẹ̀, anybody tó bá ń ṣiṣẹ́ nípa ilẹ̀, tí judgement bá ń bẹ lọ́wọ́ yín, ọkàn yín máa balẹ̀ wípé ẹni tó gba judgement lè máa ṣiṣẹ́ lẹ̀ lọ. Kò sí mistake kankan níbi ọ̀rọ̀ lẹ́dẹ́ pẹ̀lú judgement téèyàn bá gbà. Táwọn ẹbí yẹn dẹ̀ ni àwọn ti ní judgement lọ́wọ́, pé kò dẹ̀ sí wàhálà kankan mọ́, àwọn ti gba judgement. Ẹjọ́ sọ́kàn tiwa náà ní balẹ̀. Judgement làwọn fi rà á. Wallahi tallahi thumma billah. Àwọn kan náà ṣe wá lọ gbé àwọn mọ̀lẹ́bí kejì dìde ní ẹ wá, ẹ̀yin náà lọ gba. Àwọn náà ṣe tí wọ́n lọ gbé lọ lé ẹjọ́. Àwọn táwọn ará lọ wọn gbé wọn kankan mọ́, àwọn ṣe wá lọ gba another judgement. Bó ṣe rí nìyẹn. Kí n máa bọ́rọ̀ mi lọ, mo sáré dá Mr. Kudus, mo dá yín lóhùn. Bó ṣe rí nìyẹn. Ṣé gbowó lẹ́yìn padà? Wọ́n ti kọ́kọ́ yarí, ilẹ̀ àwọn làwọn fẹ́ o. Ilẹ̀ yìí tẹ́ ẹlẹ́fẹ́ yìí ni wọ́n sọ pé wọ́n lè fún wa yìí. Abẹ́ ẹ̀gbọ́n tá à ń sọ ni wọ́n ti gba judgement lórí wa. Ó dá atúnílẹ̀ míì gbòmí tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ ilé yìí, mo nílẹ̀ míì níwájú bíi ọ̀dọ́ anjon yẹn tí yẹn free, ẹ máa bọ̀.
Wọ́n ní rárá, wallahi tallahi thumma billah. Wọ́n máa ní okay, no problem. Ṣẹ́fẹ́ gbówó yín padà? Ẹ̀yìn yẹn jọ torí Ọlọ́run, 600,000 méje, torí pé wọn gbẹ ẹyọ kan lọ́wọ́ wọn, méjì ni wọn gbà lọ́wọ́ wọn. Ọ̀kan wà tí wọ́n ti ṣe fence, àtẹyọ kan tí wọ́n gbé industrial machine lé lórí tí wọ́n dẹ̀ ń yọ block ńbẹ̀, wọn gbà yẹn lọ́wọ́ wọn. Ìyẹn wà ń bẹ̀, ìyẹn wà ń bẹ̀. Ọ̀dà lórí méjì lẹ́fẹ̀ẹ́ gbowó ẹ̀sìn 600,000 méje. Nígbà tá a máa ṣe owó yẹn, ìmọ̀ ní ₦600,000 méje, ó fún wa ní 4,200,000. Mo ní ẹ jẹ́ kí n dá 4,200,000 yín padà. Wọ́n ní rárá o, àwọn ò lè gbà o, látọdún 2 ẹ̀, láti 2021, àwọn ò ní gbà. Ok, ẹ̀yìn yẹn máa gbọ́ orí Ọlọ́run o. Wọ́n ní no problem, ó dáa, máa bá yín fi 200,000 kún. Tó yẹ pé láti bí ọdún mélòó kan tẹ́ ilẹ̀ yìí ti wà ń bẹ́ẹ̀, bá ti kọ́lé lé lórí ni wọ́n ṣáà lè ní ẹwúlé yìí, ẹ̀ kàn sanwó fún wọn náà ni. Bọ̀túnbà tẹ́ ẹ ti ṣe kankan lé lórí, tílẹ̀ ti bọ́ sí, tílẹ̀ wà ní free, tí o sì kankan lé lórí, wọ́n ní ìyẹn náà lò opportunity yẹn ni wọ́n lò tó fi sáré sí kíni tí wọ́n fi gbà á. Eléyìí tẹ́ ṣáà ṣe block industry lórí, tẹ́ gbé machine sórí, wọn ṣáà débẹ̀, wọn ṣáà débẹ̀. Wọ́n ní òkè tó yẹ pé àwọn méje tó free yìí, ẹ ti ṣe nǹkan lé lórí ni wọ́n nígbà bí wọ́n ṣe gbẹ̀yọ̀ kan tí iléeṣẹ́ block wà lórí ẹ̀ yìí. I agree. Mo ní kí wọ́n máa wọlé, bàbá wọn fi 200,000 kù, but inshallah tó bá dé ìyàwó ẹ̀ lọ́ba ní rárá o. Ẹ wá máa gbọ́ èèyàn o. Wọ́n ní ilẹ̀ ẹyọ kan tí block industry wà ní lórí yẹn, táwọn ń ṣe, táwọn ti gbé machine síbẹ̀ yẹn, àwọn fẹ́ tà, ẹ lọ wá buyer wá, kówó yẹn tiẹ̀ lè pọ̀. Wọ́n ní àwọn ò lè rí buyer o, kí n bá wọn wá buyer wá. Mo dẹ̀ ṣe kíni, mo lọ bá wọn wá buyer. Mo bá customer mi kan sọ̀rọ̀ tí yẹn nílẹ̀ níbòmíì lọ́dọ̀ mi ní London. Mo bá yẹn sọ̀rọ̀ tó lágbájá, ilẹ̀ kan wà táwọn yẹn fẹ́ ra o, tó fẹ́ ta o, block industry lẹ́nu yẹn fi ń ṣe o, machine wà lórí industrial machine lọ́gbé sórí ẹ o, wọ́n bá wọn ra. Mo ṣáà polówó lẹ́ẹ̀fẹ́ nìyẹn. Ẹni ẹ bá ní òkè wọ́n á rà, èmi àtẹnìyà bá agree, ó lọ́ máa rà ní 3 million. Tá a bá fi 3 million, ẹjọ́ èèyàn, 800,000, ṣáà fi 600 náírà lẹ̀. Mo ní màá bá wọn fi 200,000 kún, ó wá jẹ́ 800,000 lórí plot kọ̀ọ̀kan. Allahu Akbar! 800,000 lórí plot kọ̀ọ̀kan times seven, ó máa fún wa ní 5,600,000, 5,600,000. Ẹni tó lòun fẹ́ ra industrial machine àti ilẹ̀ ẹyọ kan tí wọ́n àgbà lọ́wọ́ wọn, ìyẹn ló máa rà ní 3 million. Tá a bá fi 3 million kún 5,600,000, ó máa fún wa ní 8,600,000. Mo bá sọ fún wọn nínú àwẹ̀, mo ní ₦4 million wà lọ́wọ́ mi báyìí, ẹ jẹ́ kí n san fún yín báyìí. Ah, wọ́n ní rárá o, kí n má san 4 million fáwọn tí n bá tààrà. Ah, èké kọ́kọ́ bá wọn ta ibẹ̀ yẹn náà, ẹ jẹ́ kí n sọ fún yín. Ó kẹ́ fún mi nínú account kan, ẹ jẹ́ máa bá yín sanwó yẹn síbẹ̀ díẹ̀ díẹ̀, owó yẹn máa pé. Wọ́n ní rárá, ah, rárá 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 o, ah, àfi kí n bá wọn ta ibẹ̀ yẹn. Ẹni tí wọ́n fẹ́ ra bẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní dẹni yẹn láàmú. Mo ń dẹni yẹn láàmú. Ẹni yẹn bá rán surveyor wá. Ọjọ́ tẹ́ni yẹn rán surveyor wá sí site rèé, tó rán surveyor rẹ̀ wá sí site, mo ń send gbogbo fídíò yìí sí wọn o, pé mo ti bá yín rí buyer o, ẹni yẹn ti rán surveyor, ẹni yẹn ti rán surveyor rẹ̀ wá o. Àdúrà táwọn ṣe é sí ni pé kẹ́ni yẹn kọ́ lọ́n kó sanwó, torí London lẹ́nu yẹn wà. Mo máa dẹ́ni ilé àmú, wá sanwó yìí, wá sanwó yìí. Ìjọ tẹ́ni yẹn rán surveyor wá rè sórí ilẹ̀ yẹn rèé, block industry wọn nìyẹn. Wọn àgbà bẹ̀yẹn lọ́wọ́ wa o. Kẹ́ni yẹn sanwó, ẹni ò bá tètè, ẹni ò bá sanwó, ẹni yẹn bá ń fi ní dèní, ẹni yẹn kí n lọ, kí n tún lọ ṣe surveyor kan wá fún un, kí n lọ ṣe kíní kan wá fún un. Ẹni yẹn bá tán lọ́ọ̀yà ìwà. Ìjọ tẹ́ni yẹn rán lọ́ọ̀yà wá, lọ́ọ̀yà yẹn bá ń send oríṣiríṣi message sí mi. Ẹ àwọn tí lọ sórí ilẹ̀ yẹn, àwọn ilẹ̀ yẹn nítòótọ́. Lọ́ọ̀yà, gbogbo chatting mi àti lọ́ọ̀yà rè, mo send gbogbo receipt, gbogbo tí ń talẹ̀, mo send sí lọ́ọ̀yà kí n sáà lè push yẹ. Mo send deed of agreement, mo send sí lọ́ọ̀yà, lọ́ọ̀yà ẹni yẹn, kí n sáà lè push ilẹ̀ yẹn, kí ilẹ̀ yẹn lè lọ. Ó yá, ẹni yẹn tó lòun nídìí surveyor, àtúnṣe lọ ṣe surveyor, deed of agreement pẹ̀lú àwọn àtàwọn family tá a rà lọ́wọ́ wọn rèé. Deed of agreement èmi àtàwọn family tí mo rà lọ́wọ́ wọn olóògùn tó send sí lọ́ọ̀yà. Mo ṣe everything, àtúnlọ ṣe surveyor. Ọ̀tẹ̀ mi ò dẹ̀ sanwó, ṣé wàá para mi ni? Nígbà tí mo dẹ̀ rí pé pípé tó ń pè mí yẹn ti pọ̀ jù, mo wá sọ fún wọn, mo ní mo fẹ́ gba owó kan lọ́ndì 27 pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo ní ₦4 million lẹ̀, mo fẹ́ gba owó yẹn, ₦3 million lówó yẹn, máa bá yín fi kún 4 million yẹn, máa kó fún yín, ó jẹ́ ₦7 million. Kí yẹn tiẹ̀ kó ń bẹ̀, abájọ agree síbẹ̀. Gbà tó di on the 26, 27 oṣù yìí, gbà tó di on the 26, gbà tí mo ti rí bí wàhálà yìí ṣe ń pọ̀, Ẹni tá ní kò sanwó, kò sanwó. Ẹ má wọlé, màá rà, màá bá yín sanwó ẹ̀ kí wàhálà ẹ̀. Àmọ́ o, tí n bá ti sanwó ẹ̀, machine yín tó wà ń bẹ̀, kò sí tí n fẹ́ fi ṣe. Ẹ lọ yọ machine yín, ẹ máa gbé machine yín lọ, kò sí nǹkan tí n fẹ́ fi ṣe. But kí wàhálà yín lè kúrò lọ́rùn mi, màá sanwó ẹ̀. Mi lẹ́tọ̀ọ́ àti sanwó machine yín, mi lẹ́tọ̀ọ́ àti ra bẹ̀yẹn lọ, torí pé ilẹ̀ lásán mo tà fún yín. Ẹ̀yin lẹ gbé machine sórí ẹ̀, lẹ́ẹ̀fi ẹ̀ sì fi pawó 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 kó tó di pé ṣe yẹn stop. Kí wàhálà lè kúrò mẹ́. Ó kẹ́ ẹ má worry, bàtà tí wọ́n bá yàtà àti rí ìyá sanwó bẹ̀ kẹ́tì ẹ̀ máa lọ. Níjọ́ kan tá a wá ń sọ̀rọ̀, wọ́n wá gbé arábìnrin ojú abẹ tó ṣe fídíò yìí, wọ́n wá gbé arábìnrin yẹn wọlé. Ọ̀rẹ́ tó ṣe fídíò yìí, ó ń dà fídíò náà dà tó ṣe fídíò yìí tó lẹ 419 mọ́ mi lórí yìí. Arábìnrin yìí, mi ì mọ̀ rí, I don't know her, mi ò mọ̀ kọ́kọ́ pa ẹ̀. Wọ́n bá gbé wọlé sórí aago. Ẹ bá rí bárábìnrin yẹn ṣe ń bá mi sọ̀rọ̀ ńjọ́ yẹn, ó wá ń threat mi. Mo ṣe gbaná jẹ ní pé ah, irú rubbish wo leléyìí? Irú threat wo ni? Threat mi as kíni? Ah, òun máa bọ́ sórí social media ni ẹ̀ máa ṣe kékeré, máa lọ sórí social media tó máa fẹ́ bọ́ síbẹ̀. Bóyá social media ló fún ẹ ní olóòfin yín lówó yìí. I don't know you. Ó rà lẹ̀ lọ́wọ́ mi, ìgbà kò dèmí àti ẹ papọ̀. Mi ò mọ̀ ẹ́ rí, mi ò mọ̀ ẹ́ rí. Ìwọ kọ́ ló sanwó ilẹ̀ fún mi. Bí mi ṣe fi ilẹ̀, bí mi ṣe ń wọ̀ràn nù. On the 27, mo ní màá tí n bá ti gba owó tó send sí mi yẹn, màá di ẹ̀mọ́ ₦4 million yẹn, mo máa send ẹ̀ sí wọn. On the 26 lèmi kò ní Nàìjíríà. 28 mo rò pé màá kó Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n change date ticket mi of mi on the 26. Mo gbé kíní yẹn kalẹ̀ fún account officer mi. Dákun, tó bá ti dọ̀ 27, bá mi cash ẹ̀. Kò sí tó mọ̀ nípa account mi, bá mi transfer ₦7 million sí wọn. Ẹni ẹlẹ́yìn láti máa sọ fún mi, bá mi ṣòwò yìí sí wọn láti àná. Ìyẹn wá sọ pé à, alájì, òun try, òun ti ṣòwò yìí but kò lọ. Òun ti ṣòwò yìí, wọ́n ti debit mi. Mo dẹ̀ rí pé wọ́n ti debit mi nítòótọ́, wọ́n dẹ̀ credit wọn. Tẹ́ bá rí àwọn ènìyàn ṣe ń dà mí láàmú, wọ́n pọ̀, family ni wọ́n o. Wọ́n bá rí bọ́ ṣe ń pè mí, mo sọ fún wọn tí mo wá ṣe bí ẹ ṣe sùúrù. Èmi ni mo promise pé màá fún yín. Tí mi ò bá ní fún yín, tí ìbá tí lágbára rẹ̀, kò sí nǹkan kan tẹ, kò sí ilé ẹjọ́ tẹ́ mú mi lọ. Ẹ rajà lọ́wọ́ mi ni, mo dẹ̀ ta fún yín. Ó dẹ̀ ṣẹlẹ̀ báyìí bá gbogbo òwe rèé. Sísọ tí n bá fẹ́ ṣe gan, 600,000 tẹ́ ẹ ra lẹ́gẹ́ ló yẹ kí n sọ fún yín padà. 600,000 tẹ́ ẹ ra lẹ́ ló yẹ kí n sọ fún yín padà. Ó tún wá wo ìjẹ́ mùsùlùmí lókè, máa fún yín ní 800,000. Mi ò ríru ẹ̀ rí o, àmì ò ríru wàhálà yẹn rí o. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti gba ₦4 million lé ní o. Èyí náà ni wọ́n tún wá lọ gbéṣẹ́ yẹn fún ojú abẹ́ o, àbí kí wọ́n pè wọ́n yẹn. ₦4 million náà ti gbà lé ní o. This is ₦2 million, this is another ₦2 million tó ti gbà lé ní o. Wọ́n gba ₦4 million lẹ́nìí. Àfi báwọn yẹn ṣe send fídíò yẹn sí mi ni mo wá pè wọ́n. Àwọn ni ẹ àwọn bá mi sọ pé ẹ tí n bá ti sọ balance yẹn, tó bá ti pé, àwọn sọ fojú abẹ kó jáde padà. Ẹ sọ fojú abẹ kó jáde padà. Ẹ má sọ fún kó jáde padà o. Ní tó ti mú yín tẹ́ ti gbé lọ sórí social media yẹn, gbogbo ilé ẹjọ́ tẹ́ bá ti ready àti lọ, ó ti yá. Ẹ rẹ̀ ní gba balance yín tó kù mọ́. Iye tẹ́ ẹ ra lẹ̀, tá a bá délé ẹjọ́, receipt tí wọ́n fi fún yín nílẹ̀, 600,000 ló wà lórí ẹ̀. 200,000 ló kù tẹ́ máa gbà lọ́wọ́ mi. 200,000 ló kù tẹ́ máa gbà lọ́wọ́ mi. Abẹ́ sí ní ṣe àfídíò yẹn káàkiri. Ẹ gbà mí, ń ṣàbúrú fún yín náà. Ọlọ́run, mi ò ṣàbúrú fún yín. Mi ò sọ, mi ò sọ̀rọ̀ kan tó gbà fi ṣàbúrú fún yín. Ọ̀rọ̀ business ilẹ̀ ni láti kí wọ́n mo tàlẹ̀ fún yín lórí afẹ́fẹ́. Ẹ̀ rí lẹ̀ ilẹ̀ tẹ́ ti gbà láti 2020, láti 2021. Ẹ̀yin lẹ̀ ló lẹ̀ ṣe kankan. Ẹ̀dẹ̀ tí ń gbé ẹyọ kan tẹ́ ti ń ṣe block lé lórí, tẹ́ ti fi ń pawó. Abúlé wo ni mo wá ṣe fún yín lórí ilẹ̀ yìí? Àwọn èèyàn ti kọ́lé síbẹ̀ tó ń gbé bẹ́ẹ̀. Ilẹ̀ tí yín tẹ́ lò ó ní wọ́n gbà. A dẹ̀ ti fún yín níbòmíì, ẹ gbà á. A tún fún yín níbòmíì, ẹlẹ́ẹ̀fẹ́ ókè, a máa fún yín lówó yín. Kí wá ló wá kù? Kí ló wá kù? Ṣé mo ní social media tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ gbé lọ, ẹ fẹ́ gbé lọ, ẹ fẹ́ ṣe kíní kan, ẹ jẹ́ ok, ẹ ti gbé lọ bẹ̀, kò sí problem. 600,000 ó ní ilẹ̀ yín tẹ́ ẹ rà lọ́wọ́ mi, ó dẹ̀ jẹ́ 4,200,000. Èyí tí mo fẹ́ bá yín wá buyer fún, tẹ́ gbé industrial machine sórí ẹ̀, tí mo ní bàbá yín wá buyer fún, kò sí buyer mọ́. Buyer ò tiẹ̀ tí sanwó. Ẹ lọ wá buyer fúnra yín, ẹ lọ tà á. Wọn ò gbà lọ́wọ́ yín, wọn ò gbà lọ́wọ́ yín. Bó ṣe jẹ́ nìyẹn o.